Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ìgbà ọjọ́ kìí ṣe ìlú ìta sọ̀rọ̀. Gbogbo àwọn ọlọ́run tó ní ní lọ́wọ́. Òtún ayé mi ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àti lè rí pé wọ́n kì í ṣe òkùnkùn. Èmi ò mọ̀ pé wọ́n padà ní ọmọ lọ́sà. Mo tẹ̀ sí kọ́kọ́ àròkún, mo ti kọ́, mo tẹ̀ sí kọ́kọ́ àròkún, mo ti kọ́, mo ti rò pé mò ń jẹ́ àkúrò lókè mi. Ọ̀dọ̀ àmì tó lórúkọ òun yóò wá sí o. Alábá bẹ́ẹ̀ lórúkọ àfọ̀pá èrò. Àwòrán máa dàgbà, àtàwọn àṣà ìlú. Sáré omi kò ọ̀dà ló dàgbà ọkọ̀ orí ẹ̀fà. Ọmọ ya orí ẹ̀fà sọ̀rọ̀ máa tó ìdàgbà bàbá. Lẹ́yìn máa ṣe ní ìṣẹ̀lẹ̀ ìjọ tó fi sí ìjọ tí. Jọ àwọn sẹ́ẹ̀kọ̀. Ṣùgbọ́n nínú lẹ́rù orí ní disciples. Wọ́n ló ń sọ máa ṣẹlẹ̀ fún apá. Wọ́n ní wọ́n bá ní sọ bá sọ̀rọ̀ ìlú kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì. Sọ fún gbogbo mi sí ìtọ́jú ìyẹn lọ. Àbúrò tó ń lọ àdúgbò ṣe ṣe ẹ̀ka. Ẹ̀sà. Fọ́gbà ẹ̀ṣẹ̀ kan yóò ẹ̀yà rẹ̀ tó fowó. Ẹ̀dọ̀ máa sọ fẹ́ ẹ̀rọ ń bá. Àṣẹ ní ẹgbẹ́ máa ń díjà sí ẹ̀rọ bàbá wa. Ẹ ṣe ẹ̀jẹ̀ tẹ́ wá. Ṣámá ṣámá. Ẹ̀yin ìyá wa ẹ̀yin ti sí dáadáa nígbàlẹ̀. Èdè ilé àti ògùn ló lọ́wọ́ ọ̀nà àlàbí ẹ̀rọ. Àwọn olóòlù ojú ọmọ. Ìlẹ̀sà pé olúwo ìkóró dúpọ̀ ọ̀nà ẹ̀ṣọ́. Wọ́n ò ṣe gbàgbé. Olóògbé rẹ̀. Ìlẹ̀sà pé olúwo owó tó mẹ́ta ó ní fúrúfúrú. Ṣé bàbá àríwá làkúrà kúlẹ̀ àbáta ọlọ́run ló kún wọn. Ẹ̀yin tó ṣe kúkú ẹ bá àtúmọ̀. Ẹ̀yin tó bá ẹ̀yin àbísẹ́yà MC Ọba Bank Management Lagos State.
Ọkọ̀ mọ́bí náà tó. Ilẹ̀ bàbá àdójò. Owó ọkọ̀ tọ́pẹ́ mi ìlóòdò. Àwọn olùkẹ́ bàbá kúnlẹ̀ ọ̀gá àgbà. Owó ọkọ̀ Aisha olórí ìjà wọ̀n ráyà. Lẹ́sàárì àgbogbo. Ọba lórí ìlàtọ̀ wọ̀n ṣe gbogbogbò. Síra àyà ọ̀. Ó bá ń darí òwúrọ̀ ẹ̀lẹ́bàá bá sọ̀rọ̀ mọ́nà. Kíní ìnáwó ìbàdàn. Ó jẹ́ ìsìnjàmbá mọ̀ ní o. Ìsìnjàmbá kan. Ìsìnjàmbá kan mọ̀ ní o. Owó ọkọ̀ láwọn sára ìlú ọkọ̀ fún mi ní Canada ọ̀ṣọ́. Canada ló sì mọ̀ ọ̀gbẹ́. Àwọn ọmọ ọ̀gá
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.